Èyí ni bí nǹkan ṣe rí nípa ìkẹ́dùn àti ìrònújinlẹ̀ pẹ̀lú ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ olóògbé Olùṣọ́-àgùntàn Àyìndé Ojúọlá tí wọ́n pèsè sí ilé olóògbé ọ̀hún láti bu ọlá ìkẹyìn fún un. Ẹni tó jẹ́ Olùṣọ́-àgùntàn Mountain of Fire and Miracles ti Sàràkí Abẹ́òkúta, Olùṣọ́-àgùntàn Timothy Òkèdàrà rọ ìjọ náà láti lo ìgbésí ayé wọn àti àkókò wọn fún sísin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn àyà wọn. Lẹ́yìn náà ni wọ́n sin olóògbé sí ilé rẹ̀ tí ó wà ní Victor Osho Avenue, Adigbe, Abẹ́òkúta, níbi tí àwọn ẹbí ti fi eérú fún eérú àti erùpẹ̀ fún erùpẹ̀.
Whatever tí wọ́n bá kọ as recommendation, ó lè má bá ẹni tán kọ lára mu, ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ lójú ọlá máa sọ.
Lára àwọn olùbánikẹ́dùn tí wọ́n pèsè sí ilé olóògbé ọ̀hún láti bá àwọn ẹbí rẹ̀ kẹ́dùn ní ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá, ẹni tí igbákejì ọ̀gá àgbà ẹ̀ka ìṣúná Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàdà ṣojú fún. Olóògbé Olùṣọ́-àgùntàn Àyìndé Adébáyọ̀ Ojúọlá ni ó fẹ̀yìntì ní iléeṣẹ́ NTA gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ẹ̀ka àbójútó níbi tí ó ti sìn ní àwọn ẹ̀ka iléeṣẹ́ NTA èyí tí ó ní nínú iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ó kú ní ẹni ọdún 71. Ìyàwó, ọmọ àti ọmọ-ọmọ ló gbẹ̀yìn tẹ́yìn ṣe fún un. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.